Ní fún Ọlọ́run, ọba tó pa wá mọ́, ọba tó sọ wá di àsìkò yìí, ọba tó ní wá tó lẹ̀ ìgbà tó ní gbogbo tá ni. A jọ pẹ̀lú ìríjú àti ikọ̀ Ọlọ́run Elédùmarè, bàbá wa Apostle Adéníyì S. David Ọmọ Aláyọ̀ tí gbà yín ń pè ní Lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ní olùdásílẹ̀ ìjọ Eschatos Apostolic Faith Salvation International Ministry ní ìlú Èkó ń bí. Bàbá, gẹ́gẹ́ bí ìṣe wa, ká tó wọnú ètò, ẹ bá súre fún gbogbo àwọn olólùfẹ́ wa táwọn wà kárí ayé.
Orúkọ Jésù.
Àmín.
Olúwa mojúbà rẹ o, Olúwa mojúbà rẹ, ológo dídán ẹlẹ́rù ní, Olúwa mojúbà rẹ. Ọlọ́run tó ní gbogbo nǹkan pátápátá, ìjìnlẹ̀ fẹ́ Ọlọ́run ìyanu, ìwọ nìkan ni Olúwa wa, alágbára gíga jùlọ, ẹlẹ́dọ́ ayá máa ṣàlẹ̀ àràmọ́nàdọ́ ayé gàrú bí ẹnẹdọ́ ya lé nọ̀rọ̀ fẹ̀lẹ̀ àdá má nọ̀rẹ́ lẹ́kàyà, alágbára gíga jùlọ. Gbogbo ẹ̀yin tí ẹ rí mi gbọ́, ayé yìí rí àánú gbà.
Àmín.
Ilẹ̀kùn ọdún 2025 yìí, bó ti síta tí ń lò ó lọ yìí, lórúkọ Jésù, ẹ̀mí yín ò ní pin.
Àmín.
Mo wí lórúkọ Jésù, ìjì ayé ò ní gbé yín.
Àmín.
Ọwọ́ àánú Ọlọ́run yóò sì sinmi sí wa lára. Ojú Ọlọ́run yóò máa bá wa lọ sí rere, kò yí padà. Jésù Olúwa wa.
Àmín, àmín. Bàbá, gẹ́gẹ́ bí gbogbo àwọn àgbà ẹ̀sẹ̀ wọ ọdún tuntun ní January láyé wa, tọ́dún bá dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí, oríṣiríṣi ìran náà ni àwọn wòlíì wọ́n máa ń jù sílẹ̀ tá à ń pè ní àsọtẹ́lẹ̀ nípa orílẹ̀-èdè, nípa àwọn olórí wa, àti pé nípa ọrọ̀ ajé wa. Ẹ jẹ́ ká kọ́ mú báyìí, ọrọ̀ ajé wa ní Nàìjíríà, kí lọ́nà fi hàn yín pa ẹ̀?
Ìbéèrè ńlá lẹ béèrè. Lórúkọ Jésù lọ ní fi wá sílẹ̀.
Àmín.
Àwọn ọmọ Ọlọ́run ni màá kọ́kọ́ rọ̀, lọ di Jésù, lọ di Ọlọ́run rẹ mú. Tó yẹ pé nípa torílẹ̀-èdè yìí, ní ìgbà kan mo sọ lórí péjì mi ohun tó Olúwa fi hàn mí kó tó di pé bàbá Buhari kò ń bẹ̀, kó tó di pé Buhari wọlé, kó tó di pé Buhari gan kò ń bẹ̀, lolúwa ti ń bá mi sọ̀rọ̀. Àní Buhari lolúwa fi ta wá lólobó lórílẹ̀-èdè yìí, ṣùgbọ́n àsìníyì.
Ẹ jẹ́ àwòsàn.
Ọ̀rọ̀ wa dàbí ẹni tí mu sìgá. Tí ẹ bá wo àwọn tí máa ń mu sìgá, ẹ rí i pé wọ́n kàn kankan sára sìgá pé Ẹ òun ní ṣe Nàìjíríà ni aláìkí nǹkan tí ó lè pa ni.
Smokers are liable to die young.
Òun ẹni yẹn lọ́lọ́run lò, Buhari lọ́lọ́run lò láti fi sí ọpọlọ wa pé ká lè mọ ibi tó yẹ ká da nǹkan sí. Ṣùgbọ́n wọ́n á sọ fún yẹn pé tó bá mú kinní yìí, ó lè pààyàn, àwọn èèyàn sì tún mu. Sàmọ̀ kí wọ́n sòótọ́ fún wa, orílẹ̀-èdè yóò níbi kankan láì jẹ́ pé wọ́n bá ṣe àwọn ohun tó yẹ kán ṣe. Mo rẹ́ nìkan sọ̀rọ̀ pé tó bá fi máa di oṣù kan, nǹkan wálẹ̀. Irọ́ náà pa. Kò sí nǹkan kan tó máa wálẹ̀ àfi tó bá máa lọ sókè. Kìí ṣe pé o agbára irú ìránṣẹ́ Ọlọ́run ìbọn yẹ kó máa sọ pé kórílẹ̀ àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé la ò gbé lórílẹ̀‐èdè yìí. Ọ̀tọ̀ níbi tá à ń gbàdúrà sí, ọ̀tọ̀ ni ohun tí ń ṣe wá, ọ̀tọ̀ níbi tá à ń gbàdúrà sí. Olúwa tó orílẹ̀-èdè yìí ṣe, ṣé kó máa sọ̀kalẹ̀ bọ̀ wá tún ṣe ni? Ṣé kò sí president ńbẹ̀? Kò sí governor ni? Ṣé Ọlọ́run ní kó wá ṣe ojú ọ̀nà? Ojú ọ̀nà míì wọ́n á tún ṣe, é máa lọ kí wọn ohun tó yẹ lẹ́tọ̀ọ́. So wọ́n ti mú wa dé pé wọ́n ti mọ̀ pé ẹ lè ṣe kẹ́ má jẹ́, ẹ lè ṣe kẹ́ má jẹ́. Ẹ rí i pé táwọn èèyàn bá ti ń fa kinní ẹ̀ báyìí, wọ́n ti sọ fún wọn pé ó lè pààyàn. Orílẹ̀-èdè wọ́n ti sọ fún wa pé àwọn ò lè ṣe, àwa dẹ̀ tún dìbò fún wọn. So but tí àfi táwọn bá ṣe ohun tó yẹ kó ṣe, àwọn ní kí àìdàká gbàdúrà kọ́lọ́run yọ àwọn ohun tí àwọn ẹni tí ò ní jẹ́ kó dáa, kọ́lọ́run yọ wọn kó mẹ́, ju pé kẹ́ ẹ máa gbàdúrà pẹ̀lú ẹhun tí mọ́tò tí kò lọ, ẹ wá ń fọwọ́ tì, ẹ wà dúró. Ohun tó lúwa kọ́ fi hàn mí lórílẹ̀‐èdè nígbà tó máa dìbò rí, mo dẹ̀ sọ nínú message kan mo pín. Olúwa sọ fún mi pé orílẹ̀-èdè yìí wà lórí ẹṣin. Mo rí ẹṣin kan, ẹṣin yẹn ó dúró, ṣùgbọ́n ẹṣin yẹn ń ṣàìsàn. Olúwa ní pé kí n wò, áńgẹ́lì yẹn sọ pé wò ó dáadáa. Mo rí ẹṣin yẹn sí pé ẹṣin orí ẹṣin yẹn ń ṣàìsàn. Mo á rí pé ìgbà tó fẹ́ dìbò yẹn, mo rí àwọn tó léwájú ńgbà yẹn, Tinubu, Àtíkù, Òbí. Ìgbà tí màá kọ́kọ́ rí, Olúwa ní pé kí n wo àwọn mẹ́ta. Mo rí Òbí. Olúwa ní kí n wo ẹni tó fẹ́ ṣe president. Mo á rí pé ó lọ ṣègbọ̀nsẹ̀, kò dúró nùdí. Olúwa ní ẹni tó fẹ́ ṣe orílẹ̀-èdè ní owó yẹn pọ̀ now, òun ò dúró nùdí, ó ní ó dẹ̀ fẹ́ lọ jókòó sórí ẹṣin tí ń ṣàìsàn. Àtíkù dẹ̀ lílo Olúwa ti sọ fún mi láti before kí ó tó nígbà tó wọn àti Buhari kọ́ wọn pé orí rẹ̀ nígbà yẹn pé kò lè lọ síbẹ̀, pé eléyìí náà kò lè bọ́ sí i. Now mo á rí ẹnìkan, wọ́n á fẹ́ rọ sí.
Ẹṣin yẹn ń ṣàìsàn. Wọn á ní wọn ará àwọn èèyàn ló pé tipátipá á tì sí ni. Ẹṣin yìí bí ó bò lè lọ, á máa tì ẹ́, á máa tì í mọ́. Wọn á rí i pé ẹni yẹn náà wọ́n ṣàgbé nígbè, wọ́n ṣàgbé Wọ́n ṣàrọ sórí ẹṣin yẹn.
Wọ́n ṣáà rọ sórí ẹṣin.
Ẹṣin tó dẹ̀ rọ sórí rẹ̀ yìí, ẹṣin yẹn ń ṣàìsàn, kò lè sáré, kò lè lọ. So orílẹ̀-èdè yìí, bàbá tí ń bẹ lórí ẹṣin máa ti sọ nìyẹn, ẹṣin yẹn ń ṣàìsàn, kò lè lọ, àfi tẹ̀sìn bá gbádùn. So tẹ́ ẹ bá, mo ti sọ láti bí ọdún 2 pé rice lọ 1.5, kò tí ì dé 700 o. Olúwa sọ pé epo mo rí dórí 750. Olúwa sọ pé ó máa lé, ṣùgbọ́n epo yìí, àwọn èèyàn sọ pé ah, kí ló ṣe epo tó sì 1 2 plus? Mo ní Olúwa sọ pé 750 ló máa dúró. So kìí ṣe pé àyàn ń sọ̀rọ̀ yẹn pé láti fi dẹ́rù bàyàn, ṣùgbọ́n láti fi jẹ́ káwọ ọmọ Ọlọ́run mọ bá a ṣe gbàdúrà pé Olúwa, fún mi ní ìpèsè mi, oúnjẹ, má jẹ́ kí n làágùn lórílẹ̀‐èdè. Orílẹ̀‐èdè jẹ́ orílẹ̀‐èdè tí máa ń wèsì àkókò orí ayé àwọn èèyàn. Èyí tó lọ wèsì, ó wèsì ọdún 8. Èyí tó gbà lọ́wọ́ rẹ̀ wèsì ọdún 8. Eléyìí náà ti gbà ń sìn, wọ́n ń wèsì ẹ̀ lọ. Kò sí nǹkan kan tó, kò sí promise kankan ju pé kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ohun tó Olúwa sọ fún mi, a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀, ní pé orílẹ̀-èdè yìí, ẹ̀ka ìjẹ̀ka. Olúwa sọ fún mi pé tá a bá tí bá tí rí point yẹn ní ohun tí Olúwa sọ fún mi, kò sí kankan tẹ́yàn lè sọ fún mi lórílẹ̀-èdè, torí mo gbọ́ ohun Ọlọ́run gbọ́ gan.
Ẹ̀ka ìjẹ̀ka báwo?
Inú àwọn ohun tí Olúwa sọ, inú àwọn tó mention, òun ni pé kí orílẹ̀-èdè yìí ó wà ní ẹ̀ka.
Regional.
Bẹ́ẹ̀ ni, kí Yíbò ṣe tiẹ̀, Haúsá ó ṣe tiẹ̀. Olúwa wá sọ fún mi pé lẹ́yìn ìgbà náà, òun fúnra òun pín orílẹ̀-èdè. Bí wòlíì kan bá sọ pé orílẹ̀-èdè yóò ní pín, Olúwa sọ fún mi pé kí n sọ fún un pé kó tún òun bí, òun máa pín.
Títí wàá fẹ́ pín sí àfìjà pín ni àbí lọ́rọ̀ pé mi fẹ́ kú èèyàn ayé o?
Mi ò fẹ́ kú lè joyè ilé bàbá ẹ̀. Èèyàn ló máa mú kí n sọ ẹ, mi ò fẹ́ kú lè joyè ilé bàbá ẹ̀. Orí adé tẹ́nìkan bá fẹ́ jọba, sẹ́mu wàhálà tó ń bára wọn fà lórí ọba ìlú, ọba àdúgbò, oyè ilé, mọ́gàjì ilé, sọmọ kan ń para wọn lórí ẹ̀. Ẹ wo orí oyè tó ṣẹlẹ̀ ń sìn Lọ́yọ̀ọ́ sí.
lọ́yọ̀ọ́.
Ṣé mo yẹ àwọn èèyàn tó náà fẹ́ di oyè tí mo gbọ́ 80 something, kẹwàá sọ pé ẹ fẹ́ pín orílẹ̀-èdè. Nǹkan tó ṣẹlẹ̀ nítorí jíjà àwọn nǹkan náà fi ń fara ní ọ̀pọ̀lọpọ̀. Àwọn olóṣèlú yẹn dẹ̀ mọ̀ pé solution, wọ́n mọ solution, bó tí wọ́n fẹ́ ṣe kó kálukú sá máa lọ, kó máa lọ kó tiẹ̀ ló kálukú fi ń pa. And ìjọba òkùnkùn rúlu orílẹ̀-èdè yìí púpọ̀ jù. So gbogbo wọn ti wà ní ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ẹgbẹ́ náà fi ń rúlu orílẹ̀-èdè, ẹgbẹ́ òkùnkùn náà fi ń rúlu ẹ̀ jù. So gbogbo àwọn pásọ̀ tó súnmọ́ wọn, kálukú kan sáà sọ pé wọ́n bá ti bu tiẹ̀ fún, but wọn kálukú bá tiẹ̀ lọ. Irú ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí ọba Ọ̀yọ́ yẹn. Olúwa sọ fún mi ní nǹkan kan pé ọba ẹnìkan sọ pé wọ́n yọ, wọn ò ní yọ nǹkan kan.
Bóyá ẹ má ẹ bóyá ká mú yẹn, ẹ má ẹ já mọ̀ sọ̀rọ̀ Nàìjíríà lọ. Tọba tọ̀yọ́ yẹn ká mú lọ́tọ̀, kí kábíyèsí tuntun gan káwọn gan lè kán lè rí ọ̀rọ̀ Nàìjíríà báyìí. Ẹni regional ni solution.
Tó ń bá lè pín lẹ́ka ẹ̀ka, wọ́n lè má tì Kan dúró láti máa ṣèjọba yẹn láyé ara wọn, ìrọ̀rùn á wà díẹ̀ díẹ̀ ni o, kó tó di pé wọ́n pín, pé orílẹ̀-èdè yìí ò ní pín, ẹ gbàgbé ẹ.
kí Ìgbò lọ, káwúsá lọ, kí Yorùbá lọ. Kí wàá lọ́jọ́ wájú ààrẹ tó wà mí báyìí?
Kán kún fún àdúrà dáadáa. Àwọn tó bá súnmọ́ wọn kún fún àdúrà láìpẹ́ yìí gan, kán kún fún àdúrà. Àwọn tí ń gbèrò ìjọba tó ń bọ̀ lọ́hùn, ṣùgbọ́n wọn ò wo ewu tó wà nítòsí, torí pé wọ́n jẹ́ ẹ̀yà ọ̀dọ́ wa, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. So Ọlọ́run ó fún wọn láṣeyọrí ṣe ní àkókò tí wọ́n láṣeyọrí tó yẹ níwọ̀nba. Ẹ ti rí nǹkan kan lẹ́nu ìgbà tán ti wọlé? So kásà tó pé wọ́n là á já, ẹ ti rí nǹkan kan ní ká kàn fún wọn ládùúgbà pé Ọlọ́run á jẹ́ kán là á já.
So wọ́n ní ìdí àdúrà báyìí.
Wọ́n ní ìdí àdúrà.
Ká má ti máa ro 2027 káyìn máa eré sẹ́yìn jẹ lọ́wọ́ yìí.
Wọ́n máa gbàdúrà 2027 gan, ohun tí mo rí lórí ẹ̀ pọ̀, ohun tí mo rí pọ̀ lórí ẹ̀. So ká máa gbàdúrà fún wọn kán là á já. Wọ́n ṣe é dá o, wọn ò ṣe é dá o, wọ́n sáà ṣe kí ni o.
Kákọ́ dùn ẹ̀mí wọn náà, ìkẹtẹ́ sọ nìyẹn pé ẹ̀mí lójú bí orúkọ ẹnìkan.
Ẹ̀mí lójú. So ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, kán sáà là á já. Wọ́n ṣe é dá o, wọn ò ṣe é dá, wọ́n gba èrè rẹ̀. Bíbélì pé olúkúlùkù yóò gba èrè rẹ̀ ní ọjọ́ ìdájọ́. Wọ́n ṣe é dá o, wọn ò ṣe é dá, wọ́n náà ní ìpinnu rere, àwọn ò tí ì mọ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, àwọn kan sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn kan fúnra wọn sọ bẹ́ẹ̀.
Mi ò gbàgbọ́. Ìdí tí mi ò dẹ̀ fi gbàgbọ́ pọ̀, ṣé èyí táwọn tí wọ́n ti ń sọ ọ́ bọ̀ ni ìbáwọn ló ẹ má jà sọ̀rọ̀ wọn. Bàbá tó dáa ni wọ́n, wọ́n á là á já. Ẹ ká máa gbàdúrà ìlàjá fún wọn.
Ìlàjà, wọ́n nílò rere, wọ́n nílò rere.
Ó pọ̀ gan-an.
Renew hope, renew hope náà ní gbé fún wa, wọ́n ní renew hope.
Ọlọ́run á là á já.
Ọlọ́run
Bàbá, Ọlọ́run á jẹ́ kẹ́ là á já.
Àmín, àmín.
So àwa náà dẹ̀ ní ṣègbè.
Àmín.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín.
Ó kálukú ó rire gbà lórílẹ̀‐èdè.
Àmín.
A ní ṣe lásán, wọn ò ní fìyà jẹ wá.
So epo máa di 500 àbí?
Níbo? Ta ni ó tà?
NNPC refinery ti wà, refinery Dangote, refinery Port Harcourt tó gbé.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, bàbá yẹn.
Òṣèlú ló wà ńbẹ̀.
Òṣèlú ni.
Òṣèlú ló wà ńbẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, òṣèlú ni. Ṣé Dangote gan gbádùn èyí tó ṣe fúnra ẹ̀? Ẹ́ owó orílẹ̀-èdè ló wà ńbẹ̀. Ṣé Dangote nìkan ló ní ni? Wọ́n mọ àwọn tó jọ ní ní wàhálà fi dé. Ẹ mọ bí wọ́n ti ta orílẹ̀-èdè yìí dé ni. Ẹ mọ bí wọ́n kálukú ń kó tiẹ̀ jẹ ìkíní kan bílíọ̀n tíyàn lè ké kíní kan bílíọ̀n, kíní kan bílíọ̀n. Ẹni tí ó kó 80 billion jẹ, ẹnìkan kó 550 billion jẹ nílùú wọn. Ọ̀dẹ̀ ayé mágùn láyé bàbá tó lọ. Bàbá yẹn lọ́lọ́run dẹ̀ ránṣẹ́ orílẹ̀-èdè kó fi sí o. Àwọn èèyàn mọ̀ ní o. Buhari dà? Ah, Ọlọ́run náà ó dẹ̀ jíṣẹ́. Ó jẹ́ iṣẹ́ tọ́lọ́run náà, punish wọn kó rí wọn pé.
Ok, iṣẹ́ tọ́lọ́run ni.
Iṣẹ́ tọ́lọ́run náà nìyẹn.
Wọ́n lè jẹ́ dáadáa.
Ó jẹ́ dáadáa.
Fọ́dún 8.
Àwa la get ẹ̀, àwa la get system tó yẹ ká gbé. Lẹ́ni wọ́n ní wá ní ọyá wá rè ní òkú ìyá ń jẹ́ yẹn, wọ́n ní kó rè ní òkú. Mo fi sọ pé ẹni tó mu sìgá, wọ́n tó sọ pé ikú rèé o, ó sì tún múra. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Nàìjíríà yìí, ikú rèé o, wọ́n fún ẹ́ sìgá báyìí pé ẹ máa ń pààyàn yọ̀ǹgì o, wọ́n sì tún lọ rà. Bẹ́ẹ̀ ní Nàìjíríà yìí, ẹ sì tún dìbò. Kì í ṣe pé wọ́n sọ pé wọ́n ní dìbò ńgbà tó yẹ pé kò sẹ́ ẹ rí i pé tí kankan bá ṣẹlẹ̀ ẹ̀sìn kékeré táwọn èèyàn á jà fúnra wọn, kò sẹ́ni tó fẹ́ kú. Ọ̀rọ̀ ikú dẹ̀ kọ́, ọ̀rọ̀ kú dẹ̀ kọ́. Tí gbogbo òlú tó bá kọ̀ tán jáde láàrin ọjọ́ kan àbọ̀jọ́ 3, gọ́ọ̀mẹ̀ntì gan mọ ohun tó ń ṣẹlẹ̀. Bọ̀ tẹ́ bá ti fẹ́ gbé, tẹ́ bá ti ń gbé nǹkan tó máa tọ́ṣe wọn jáde, inú wọn kì í dùn. Nǹkan tó sà máa fẹ́fọ́ wọn náà làwọn pásọ̀ wọn àti àwọn wòlíì wọn náà sọ fún wọn.
Sọ fún wọn.
Olúwa Ọlọ́run yóò sì gbà wá.
Olúwa Ọlọ́run á gbà wá. Ọ̀rọ̀ ilẹ̀ ti gbọ́ látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè, Apostle Adéníyì S. David ọmọ Aláyọ̀, tí gbogbo ayé ń pè ní Lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ní olùdásílẹ̀ ìjọ Eschatos Apostolic Faith Salvation International Ministry tó wà nínú Èkó. Àwa àwọn èèyàn lè fẹ́ béèrè ìtọ́sọ́nà ẹ máa ń ṣàdúrà fún yàn.
Bẹ́ẹ̀.
Ojú tó lè fẹ́, ojú tó lè fẹ́ ẹ gbà bá kan ṣàdúrà fún yín, ẹ pè wọ́n, nọ́mbà náà lè pè sí.
090
090 18 43 17 16.
18 43 17 16.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
090 18 43 17 16.
090 18 43 17 16. Òun náà lè ti gbọ́ látẹnu ìránṣẹ́ Ọlọ́run àlàyé. Ẹ pè wọ́n sórí nọ́mbà yẹn. Ẹ lágbára Ọlọ́run, gbogbo náà ni a máa rí àánú gbà. Nàìjíríà ní bàjẹ́. Wọ́n ti ká máa gbàdúrà pé ká máa ti bí àwọn Amẹ́ríkà, ká máa ní God bless Nàìjíríà. Káyé sí pè mọ́ èpè náà wà lára nǹkan tí ó jẹ́ kí Nàìjíríà rí báyìí. Àtúndọ̀ náà àtún padà bọ́ lọ́jọ́ mi. Àwọn òní pẹ̀lú ní kú lágbára Ọlọ́run. Ire o.